Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Eré tí mo kọ́kọ́ ṣe, 1965, Rabiatu dance drama.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn ẹ, Ìdòwú Phillips. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn ẹ. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn ẹ. Ẹ pariwo wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi lórí Yorùbá. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, torí pé kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Gbogbo ẹ̀yin tí Dáre Melody, gbogbo yín mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bàbá mi Abrosomide, Dubai láwa yìí lágbèyàn ọba àwọn ọba, ọba tí ò jẹ́ akúkú òjijì láyé wa. Àwọn kan ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ń jìyà ìmọ̀dí. Ọba tí ó jẹ́ ká dúpẹ́ tipátipá, bí wèrè bá rẹ́ni tó ti kú, á máa yin ọba àwọn ọba. Nítorí tí o pín sẹ́. Bàbá débi, ó gbọ́n mi, ó sọ mí dáláyọ̀. Ènìyàn gbogbo ẹ̀mọ́ ẹ̀mọ́ ẹ̀ bá mi gbé. Nítorí pé òun láyé táyé ti rò. Lẹ́kìnní ìpè kò lè dá nǹkan rẹ̀. Bàbá ti bá ẹ ṣe, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá mi ṣe. Ó ṣe ó má ṣe o. Ó má ṣe o. Elédùmarè. Elédùmarè. Ọba mímọ́. Ọba mímọ́. Ọba ògo. Ọba ògo. Ẹgbẹ́ Yorùbá kí ló ṣe tẹ̀ ò? Bàbá mi ò yá gàgà. Orúkọ Jésù mo bá lẹ́jọ́. Tó máa yé mi yóò fi ṣẹ́. Orúkọ Jésù mo bá lẹ́jọ́. Tó máa yé mi yóò fi ṣẹ́. Orúkọ Jésù máa fi fọṣọ. Orúkọ Jésù máa fi bora. Orúkọ Jésù máa fi wẹ̀ máa tún gbé mu. Bàbá jáde lọ sí ìlà oòrùn. Báyé mi wá. Bàbá jáde lọ sí ìwọ̀ oòrùn. Báyé mi wá. Bàbá jáde lọ sí gúúsù. Báyé mi wá. Bàbá jáde lọ sí àríwá o. Báyé mi wá. Ó ti yí biribiri. Ó yí kan mí o. Ó yí biribiri. Ó yí kan mí o. Gbogbo Yorùbá. Ó yí biribiri. Ó yí kan mí o.
Program, bàbá yẹn program yìí tán.
Olúwa yí kan mí o.
Yorùbá ìdí àkúrà. Ìṣọ̀kan.
Àwa ládùn tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Bí gọ̀ǹgọ̀ ìlú ṣe ń fi ẹ̀yẹ ìlú hàn, bẹ́ẹ̀ làwa gùn wà nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré, olórin àti adẹ́rìn-pòṣónú.
Ẹyẹ méjì kì í jàṣà. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Ìgbádùn yìí ló jẹ wá lógún. Àwa ṣetán láti là yín lọ́ọ̀yẹ̀ nípa àwọn ohun tó kù díẹ̀ káàtó nínú orin àti sinimá wa.
Èyí kì í ṣèjà, ṣùgbọ́n ká lè ṣàtúnṣe ni.
Àṣàyàn òwe Yorùbá ò gbẹ́yìn pẹ̀lú ìtumọ̀ tí ó fakọyọ àti ìtàn ìṣítí nípa àwọn akọni ènìyàn káàkiri ilẹ̀ adúláwọ̀.
Kilarigbo Unlimited, ẹ jẹ́ ká ṣe fàájì jọ̀ọ́.
You says on the track.
It's a new day, it's a new dawn. I woke up just by His grace, full of blessings.
Màmá olóríire, màmá tó wọ 70, màmá tó yọ 100, a fún wọn ní ẹ̀bùn.
Ó ṣé bàbá.
Kí ẹ̀mí mọ̀mọ́ wa gùn. Ìgbà tí mọ̀mọ́ ní 1965 làwọn ṣe fíìmù, àwọn òjẹ̀ tí kódà mọ́ mi gan ọ̀jẹ̀ tí làlákùn lẹ̀ bí rú mi so ẹ̀ ní parí láíláí mọ̀mọ́.
Jíjí mo jí, mo jí sí rẹ̀ fìdí.
Gbogbo ẹni tó bá ti ṣe dáadáa sẹ́, gbogbo ọ̀nà tó tá bá ní ká máa ṣe àjọ̀dún màmá yìí,
Ká máa ṣe láti ìsìn títí tó máa fi wọ December. Wọ́n tó bẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ wọn láti 1942. Màmá wa ṣiṣẹ́, kò ń ṣe pé 1942 tó ń bẹ̀rẹ̀ náà bẹ̀rẹ̀ wọ́n bọ́ sórí orí ìtàgé o. Wọ́n ti ṣiṣẹ́ àwọn tó ń tọ́jú èèyàn tá a mọ̀ sí nọ́ọ̀sì. Wọ́n ṣiṣẹ́ yìí for more than bí ara nǹkan bí 45 years, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nígbà tó wọ́n á ṣe, wọ́n retire, àwọn ò pé à eré yìí náà tí bá tiẹ̀ ń lọ, tó máa lọ sí hospital, tó máa tún dé náà, baálé mi ń ṣeré lórí stage, ẹ jẹ́ kémi náà kí n súnmọ́ wọn, kémi náà wo báwọn náà ṣe ń ṣe. Látara bẹ́ẹ̀, wọ́n ní nǹkan téèyàn bá mọ̀ ọ́ ṣe, tó bá gbìyànjú tó ti mọ̀ á dodidi. Màmá náà wá bẹ̀rẹ̀, wọ́n bọ́ sórí orí ìtàgé. Ìgbà tó ń ṣe nọ́ọ̀sì, kò séèyàn mélòó ló rántí pé bàbá máa ń ṣe nọ́ọ̀sì, wọ́n mọ̀ pé wọ́n ṣiṣẹ́ dáadáa. Nígbà tó ń di pé wọ́n bọ́ sórí orí ìtàgé, wọ́n wá di nǹkan tí kí ni tọ́tàn kárí ayé tí gbogbo èèyàn mọ̀. Àwa kà nínú ìwé ìtàn nínú màmá, gbogbo ẹ̀yin obìnrin lè ní, gbogbo obìnrin tí ò bá lè ní faradà, tí ò bá ní fọkànbalẹ̀ nílé ọkọ, ó ṣíọ̀ pé irú wọn kò lè wọ́pọ̀ tó lè jèrè ọmọ. Tí a bá ní ká wò, màmá náà á rí nǹkan kan sọ nígbà ayé wọn náà àti bàbá. Àríkà nínú ìwé ìtàn pé látìgbà tí bàbá ti lọ tán, ti jáde láyé, màmá jẹ́ kan nínú àwọn eléré orí ìtàgé tó lè jáde pé ńjọ́ tọkọ mi tí ò ti sí mọ́ láyé o, kò sọ́kùnrin kan tó lè sọ fún mi pé èmi àtòun ẹ tiẹ̀ ṣe ẹ̀ ńlẹ́ ń bẹ̀ ń rí. Àwọn òkè àwọn eléré orí ìtàgé bákan náà ṣe ń ṣe. Àdúpẹ́ fún wa. Ọlọ́run tó ní kẹ́ ẹ mọ̀ rìn látàárọ̀, tẹ́ ẹ tún mọ̀ rìn dàsìkò yìí, Ọlọ́run ò ní ká yín kúrò ńlẹ̀ láéláé. Gbogbo ibi tí oore yín wá dé, àwọn ọmọ yín, Ọlọ́run á jẹ́ kí tiwọn jù bẹ́ẹ̀ lọ.
Ṣàpẹ́ tó bá bùlà òun kẹ́ lọ, ó dàbí ọba Yorùbá. Ẹ ti understand? Àwọn èèyàn ní ẹ kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ, kì í sọ̀rọ̀ ẹ̀ tó kọlà. Ẹgbẹ́ tó kọlà kò múlà wá, kò múlà wáyé, a dẹ̀ máa múlà lọ ni. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí mọ̀mọ́ wá gùn. Ìgbà tí mọ̀mọ́ ní 1965 làwọn ṣe fíìmù, àwọn òjẹ̀ tí kódà mọ́ mi gan ọ̀jẹ̀ tí làlákùn rẹ̀ bí rú mi. So ẹ ní parí láéláé mọ̀mọ́. Tábà ń go mọ̀mọ́ sí àtúnlẹ̀ sọ pé afẹ́fẹ́ mọ̀mọ́. Ẹ ti rán yá yẹ, èmi ò tiẹ̀ believe tí wọ́n bá ń sọ pé mọ̀mọ́ wọ ìyá yìí ké young lójú ju kódà gan mọ́ mi gan tí ẹ fẹ́ gbójú wọn lọ. Ẹ ti understand? Ọlọ́run ní jẹ́ parí láéláé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń, èmi fúnra mi máa ń like fíìmù yín. Mọ̀mọ́ dẹ̀ ń ṣe ìyá dáadáa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe fíìmù ẹlòmíì àkànṣe rẹ̀ dáadáa. Àwọn ọmọ náà máa lè káàkiri, máa bá sùn, á ba aláìfà rẹ̀ jẹ́, á wá tètè gbó. Okó dẹ̀ máa ń gbóyàn ni bọ̀ mọ̀mọ́ ẹ̀yà, okó máa ń gbóyàn, ọ máa ń gbóyàn, okó máa ń gbóyàn bọ̀ mọ̀mọ́ ò lora wọn nílòkulò. Ẹ ti understand? Mọ̀mọ́ kíp ara ẹ̀. Ọlọ́run ní jẹ́ parẹ́ láéláé. Ẹ ṣe 100, ẹ ṣe nine, ẹ ṣe one and something. Ní nífẹ̀ẹ́ kẹ́ ẹ ṣe 200. Tẹ bá ṣe 200, wọ́n á máa sáyín lórun o. Tẹ bá ti lo bí 150, 160, fi yókù lẹ̀. Ẹ pẹ́ láyé dáadáa. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tó wà ń bí. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní Ìbàdàn indigene, ẹ ti ń kokù báyẹn. Ẹ ní àwọn Ògùn máa ń sọ tiwọn pé Ògùn indigene, àbí Ọ̀yọ́ State indigene lẹ́ẹ̀kẹ́ mọ́ sọ. Kọ́yẹ́kẹ́ máa sọ pé Ìbàdàn indigene. Ṣé Ìbàdàn nìkan ló ń ṣe state ni? Ọ̀yọ́ State jọ ń gbogbo wa nà án. Inú state dájọ́ ní Ìbàdàn ní 11, Òkè Ògùn ní gbogbo yòókù. So tẹ bá fẹ́ máa ṣe, ẹ máa sọ pé Ọ̀yọ́ indigene. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ yẹn o, because tẹ bá wà mí kẹtẹ bá ní Ìbàdàn indigene, ẹ̀yin Ìbàdàn nìkẹ́lẹ́ máa ṣe meeting, kì í dẹ́sẹ̀ nìkẹ́lẹ́ ní state. Ó yẹ kẹ́ máa pe Ọ̀yọ́ indigene. Gbogbo ẹni tó bá ti jọmọ Ọ̀yọ́ State náà gbọ́dọ̀ wà ń bẹ̀. Ìbàdàn lè dádúró láìsí gbogbo Ìgbòho, Ṣakí, kankan, Ìgbẹ́tì, wọn lè dádúró náà. Ṣe to understand? Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ dandan ni. So nísìnyí gbà tí Ṣèyí ń ṣe governor, ó fi Ìgbòho ṣe deputy ẹ̀. Ṣèyí ò lè sọ pé òun Ìbàdàn òun ṣe governor, kóun tún fi Ìbàdàn ṣe deputy, can possible. Ó gbọ́dọ̀ mú Ìbàdàn kó mú kí Ògùn sí ni. Ẹ ti understand? So àwọn máa sọ pé Ọ̀yọ́ indigene. Ọlọ́run ní jẹ́ kó Ọ̀yọ́ State bàjẹ́. Tí Ọ̀yọ́ State ò bá bàjẹ́, Ògùn State ò ní bàjẹ́. Tí Ògùn State ò bá bàjẹ́, gbogbo state ilẹ̀ Yorùbá pátápátá ò ní bàjẹ́. State ilẹ̀ Haúsá lè bàjẹ́ kọ̀ọ̀kan wá bọ̀, kí state ilẹ̀ Yorùbá sàmọ́ bàjẹ́. So Ọlọ́run ní jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá bàjẹ́. Ọlọ́run bá tó wá dá èyí bàbá mi àti fíìmù Nàìjíríà lẹ kí ilẹ̀ Yorùbá sàmọ́ bàjẹ́. So torí pé nísìn tá bá ní kí Nàìjíríà má bàjẹ́, à ń gbádùn Nàìjíríà jura wa lọ. Wọ́n ti border nílẹ̀ Yorùbá, wọn ò ti border nílẹ̀ Haúsá. Mo lè sọ lẹ́niwẹ̀ẹ́ ẹ̀, wọ́n ti border nílẹ̀ Yorùbá. Àwa ń jẹ rice olókùúta, Haúsá ń jẹ rice tó dáa. Àdèwà ní kí Nàìjíríà má bàjẹ́. Nàìjíríà ti bàjẹ́ tipẹ́ náà. Ẹ jẹ́ ká sòdodo fúnra wa. Tá a bá dómi kan, tá a bá ń tanra wa, a kàn jókòó, a mọ̀ parọ́ fúnra wa. A ní ẹ kí Nàìjíríà má bàjẹ́. Okay now, ọmọ Yorùbá mélòó ló wà níjọba Nàìjíríà?
Ala ní vice president extra tire, extra tire ní vice, anything vice extra tire tójú sí ọba bàjẹ́, a lè gbẹ́sà sí. Ìgbà tó sì bàjẹ́, ó sòfin tí Buhari dé, ó dá gbogbo ẹnu, ó sòfin míì. Mo lè sọ lẹ́nu ìwé because kò sí nǹkan àmọ́ Nàìjíríà jọ gbogbo wa náà. Mo dẹ̀ fi láti sọ̀rọ̀. So Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Tílẹ̀ Yorùbá ó bá bàjẹ́, ìdí ẹ state ẹnì kọ̀ọ̀kan wà nílẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Tí state Yorùbá bàjẹ́, local government ò ní bàjẹ́, ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́. Àlùbáríkà mọ̀mọ́ tí ó wá ṣe àdúrà ń bí báyìí, torí pé ọlá mọ̀mọ́ gbogbo àmọ́ máa fi tọ́ kọ́lọ́ jẹ́ kémi ní òtún gùn lẹ́mìí bíi ti mọ̀mọ́. Ẹ ti understand? So tábà wá ti ṣàdúrà fún àwọn bàbá wa tán dó tán, á wá ṣàdúrà fún bàbá wa, bàbá olówó. Bàbá mi sìn mi rí wọn rí, àwọn náà ṣẹ̀ṣẹ̀ rí mi rí ni. Bàbá olówó àti wà tipẹ́, checkmate ọmọ mi ni. Ọlọ́run ní jíkẹ́tẹ́ nìkọ̀ọ̀kan yín bàjẹ́ ń bí báyìí. Ìkójọpọ̀ wa yìí, Ọlọ́run máa jẹ́ kó máa wà bẹ́ẹ̀, torí pé Bíbélì ni tí n bá gbọ́ pé ẹ jẹ́ ká lọ sílé Olúwa, nínú mi máa ń dùn. Tí n bá ti gbọ́ pé àwọn Yorùbá wà níbì kan tájọ sọ̀rọ̀, inú mi á dùn. A lè fẹ́ràn ara wa, ṣùgbọ́n táwa Yorùbá bá ní nǹkan, táwa bá ti ń pọ̀ nǹkan wa lé, a máa máa nílọ síwájú ni. Olóbùkọ ọmọ Yorùbá rí Yorùbá ẹgbẹ́ ọmọ jára nkẹ́ tí Ibo bá rí ara òkè kedu ọdún ma wọn sì fàájì lọ ni. Tẹ bá ń lọ lójú ọ̀nà, tọ́lọ́pàá bá dáńdó, tẹ bá sa Haúsá, tẹ bá Haúsá ni ọmọ àfihàn lẹ̀ ni, kò sí ní tẹ́ lè ṣe àní kọ́ máa lọ. Bọ̀ tó bá sọ Yorùbá sí Haúsá, tó bá kọ́ aranjúmọ́ adólé Ọlọ́run ni o. Tẹ bá gbogbo nǹkan tá à ń ṣe Nàìjíríà ń sìn, Haúsá máa ń fara wọn lọ́wọ́ síbi tó bá dání. Àwa Yorùbá la máa ń sára wa ní canvas. Yorùbá máa gbéra wọn lẹ́sẹ̀ ni, àmọ̀ jára nkàrà, àmọ̀ búra wa, àmọ̀ ṣẹ̀ṣẹ̀ ara wa. Wáyé tó jẹ́ pé tí Yorùbá kan bá da, ẹ̀yin ò ṣe support ẹ̀. Táwùsà kan bá da ní ránkàdédè ránkàdédè, wọ́n mọ̀ support ara wọn ni. So irú nǹkan tí mọ̀mọ́ ń ṣe nísìnyí, gbogbo ọmọ àlè Yorùbá lọ́mọ àwọn mílíọ̀nù nínú wọn ò ní dùn sí náà. Ẹ̀yin Yorùbá kẹ́ kóra ẹ̀ ń jọ ẹgbẹ́ mọ̀mọ́ lárugẹ. So kí wọ́n á tèmi tèmi náà ní dómẹ̀ kájọ ṣe àwàdà pẹ̀lú mọ̀mọ́ kọ́lọ́n jẹ́ Kẹ́mi tèmi ní ògùn. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní òkè òkun, Ọlọ́run bá jẹ́ ká kéré òkú délé. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílùú yìí, Ọlọ́run jẹ́ ká kéré òkú délé. Ẹ ní kú sílùú, ẹ ní dààmú, ẹ ní rí wàhálà, because kálukú lọ́mọ tó lé débi báyìí. Ọlọ́run bá tó wá mọ tó mú yín débi, àjẹkẹ́ múre tẹ́ ẹ wá wá, ẹ múre lọ sílé, ẹ ní parẹ́, à ní kú láéláé, àríra pẹ́pẹ́, àrímọ̀mọ́ pẹ́, àjọbára wa sí pẹ́pẹ́pẹ́pẹ́. Àlùbáríkà àwọn bàbá wa tó wà ń bí, àlùbáríkà gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà wa àtàwọn ọ̀yà wa tó wà ń bẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ò ní bàjẹ́, torí pé ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ máa ń dó lákọni ṣe ti understand? Ẹ yá, wọ́n máa ń copy wa ní. Sunday Igboho tó wà lọ́yọ̀ọ́ ńsìn kò sí lógùn State, kò sí ní Lagos State. Sunday Igboho, Ọ̀yọ́ State ló wà. Ìlàmúdẹ̀bù yìí sìn. So tẹ bá fẹ́ mú Sunday Igboho míì lóògùn, ẹ mọ̀ try ni, yọ mọ̀ gbìyànjú ni, kò lè jọ mí. Ọlọ́run ní jẹ́ lùwọ́ bàjẹ́ láéláé. Thank you so much.
I just want to hear something. Ambrose, show me the Ambrose, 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 Ambrose.
Ní jọjọ.
Yorùbá in diaspora. Ìṣọ̀kan. Jọjọ mímì. Yorùbá in diaspora. Ìṣọ̀kan.
Ẹ sọ pé sallallahu alayhi wa sallam. A kí Ọlọ́run, ayé Ànábì wa Muhammad. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ní wípé kí adájọ́. Ẹ dákun jọmọ́, ẹ dákun jọmọ́, torí Ọlọ́run, àdúrà là ń ṣe torí Ọlọ́run, please. Ọba tó ní pé kí adájọ́ ti àná tó yẹ wá, àtúwá adájọ́ tèní náà, Ọlọ́run tún ní kó yẹ wá. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run tí ọba tí ò ní wípé ọjọ́ tàná kó jẹ́ ọjọ́ ìbànújẹ́, tó wá jẹ́ ọjọ́ tèní náà kó tún jẹ́ ìbànújẹ́. Adúpẹ́ fún Ọlọ́run ọba náà. Àwọn Aláàjì wa Abdulwasiu Alabi Pasuma tó yí pé tá a bá wo gbígbé kí wọ́n ń gbé ya ẹ̀ káàkiri, àyà tí lè máa ṣe kínní láti yẹjọ́ yìí tipẹ́tipẹ́ bọ́, ẹni tó jẹ́ kó hàn síta òun náà ni àwọn Aláàjì wa Abdulwasiu Alabi Pasuma. Ọlọ́run kó bá a ṣe fún bàbá náà, kó lọ́ọ́ bá a ṣe dáadáa fún wa. Wala la ilaha illallah wa nabi wa Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn náà ni gbogbo àwa tó jẹ́ wípé a ní ìjókòó tèní kó ṣe ojú wa tó ṣe sábàbí. Àwọn náà ni gbogbo àwọn Yorùbá Forum, Yorùbá Diaspora nínú UAE, tó jẹ́ pé ní UAE tá a gbé ètò tèní tá a gbé wá, tọ́lọ̀ ní tí òní náà kó ṣeé ṣe. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Ọbẹ̀ látòrí president àti gbogbo àwọn àkóso executive wa àti OPU ní àti Ìbàdàn diaspora ní gbogbo wọn pátá, Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo wa. Wàlá láyà àti bá Ìbàdàn indigene, Ọlọ́run bá ṣe dáadáa fún Ọlọ́run. Wàlá la ilaha illallah wa nabi wa Muhammad, wàlá láhùlá wàlá quwwata. Ẹlẹ́ẹ̀kẹrin ni nínú àwọn tí a tún ṣàdúrà fún, Òun náà ni ìyá wa Bígì, Ọlọ́run bá ṣe dáadáa fún un. Iléeṣẹ́ Bígì, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Wala la ilaha illallah wa nabi wa Muhammad, wala la hawla wala quwwata illa billahi ilẹ̀ azim. Tó ẹ̀wọ̀n ẹ̀ tí a wàá ṣe àdúrà fún tó jẹ́ special mẹ́ta torí ẹ̀ jókòó, òun náà ni àwọn ìyá wa, ìyá wa, ìyá Rainbow, tó jẹ́ yí pé tí a bá wo inú ayé, inú oore tọ́lọ́run ṣe fún ìyá náà, wàláhì làásìn, ó kéré nú àwọn ìyá tọ́lọ́run máa ń ṣe fún. Torí pé tá a bá wo ìyá yìí, tá a bá wo ìgbà tí wọ́n ti ń bá ilé ayé bọ̀, á rí i pé kò sí tọ́gbẹ̀rù wọn náà ni pé ọpẹ́ ni ọ̀rọ̀ wọn já sí. Elétọ̀fún nínú èèyàn nínú ayé tó yẹ wípé tẹ́ ẹ bá wò ó wípé à kí leléyìí ń ṣe, kí ni tí ń dá lára nínú ayé, á máa bá níbi rádaràda ni. Ọlọ́run ọba ò wá ní ká bá àwọn ìyá wa níbi nǹkan kí nǹkan, níbi nǹkan rádaràda lọ́nà ni ó fi jẹ́ wípé gbogbo ayé náà fi ń celebrate wọn, torí pé wọ́n ṣe é fi yangàn nínú ayé. Àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ oúnjẹ kan wípé ìtàlámìyẹkùn múrù sí ní ìnà mùtẹ̀rìjìmọ̀n anilifọ́tìlì ìsánú sàmẹ́tù tìfúlàn wọ́n máa tánfà òlè àwàmù iná tẹ̀dúà ẹ́ wàlá tẹ̀fìtìlì fi iná ìlímọ̀n wàlà fọ́tìlàn. Téèyàn bá wà nínú ayé tọ́jà wípé èèyàn ń kà wípé mo pé ọdún 1, mo pé ọdún 2, mo pé ọdún 3, mo pé ọdún 4, tíyàwó fi wá dé 77 years nínú ayé, tó wá ń kà, tó wá ń kà, tọ́jà wípé ànínífọ̀tìlì wọn lè rí tẹ́gbẹ́ ẹ̀dá kan wọn ẹ̀dá ohun tí wọ́n ń ka ọjọ́ ìbí rẹ̀ tí ò lè rí nǹkan tọ́ka sínú ayé pé ní tí mo àṣìfù ní, ní tí mo àṣìfù ní, ní tí mo gbé lára ní, ní tí mo gbé mo dára ní nínú ayé. Ànínífọ̀tìlì ìsánú sàmẹ́tù tìfùlà kápẹ́ ẹni ẹni ọmọ èké ni tó rí nǹkan àṣìfù pé ní tí mo kà nínú ayé mi tí mo fún táyé tí wọ́n ń polongo mi káàkiri lẹ́nu níbíbà níbà mo wá ṣe fáàrí pé mo ń ṣọjọ́ bí. Tó o bá ń sọ fún ọjọ́ òbí tó o rí nǹkan àṣìfù nínú ayé is nothing, eléyìí ń ṣe ó sì padà, eléyìí ni ọmọ èké ni. Ọmọ táǹfà olè àwọ̀mù iná tàwùdúà kò wá sí nǹkan nínú àǹfààní, kò wá sí àǹfààní nínú ayé tó jẹ́ wípé téèyàn bá ń kà á nínú ayé pé tó mo pé ọjọ́ báyìí, mo pé ọjọ́ báyìí, mo pé ọjọ́ báyìí nínú ayé, tó jẹ́ wípé èèyàn wá ń ṣe àǹfààní ń bẹ̀. Ẹ wò yá wa Rainbow nínú ìgbésí ayé wọn, tán bá ń ka méní méjì, wọ́n ò rí gbogbo nǹkan tí wọ́n ṣe kí ni tí wọ́n àṣìfù nínú ayé. Ọlọ́kọ́nà ànábì wa Muhammad kọ́ ọlá bí ẹ ṣe dà nínú ayé yìí náà táyé ń pè yín káàkiri, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ẹ máa padà sí ibú o. Ọlọ́run má jẹ́ rí ìbànújẹ́ nínú ayé yín. Wọlá la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ń rọ kíka yín pátápátá, tí wọ́n ń rọ kíka yín, tí wọ́n ń tẹ̀ yín káàkiri pé ìyá rẹ̀ bò ní, ìyá rẹ̀ bò ní, Ọlọ́run má fi yín dójú tì wọ́n, Ọlọ́run má fẹ́ yín náà dójú tì wọ́n, Ọlọ́run. Wọlá la ilaha illallah wa nabi wa Muhammad wọlá àwọn ènìyàn Ọlọ́run. Gbogbo àwọn tó wá láti Nàìjíríà, Ọlọ́run kó bá ṣe dáadáa fún wọn. Wọlá la ilaha illallah. Gbogbo àwọn àlejò wa tẹ́jẹ́ pé tó wọ́n jẹ́ olórí olórí wa nílùú yìí, ọbẹ̀ àlọ́tọ̀ Alhaji wa Nasirudeen, àwọn bàbá wa, gbogbo wọn pátá, Ọlọ́run bá ṣe dáadáa fún yín Ọlọ́run. Olórí wa, olórí àwọn ọmọ Ìbàdàn, bàbá tó jẹ́ pé bá sọ tìrìmùsí yù, Ọlọ́run kó bá ṣe dáadáa fún wọn. Wọlá la ilaha illallah wa nabi wa Muhammad. OPU, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Wọlá la ilaha illallah. Gbogbo wa ká ṣe amínà, ká ṣe amínà, ká ṣe amínà, ká sọ pé amínà. Àwa tọrọ fún gbogbo àwọn olórin wa, Alhaji wa Pasuma ni, bọ̀dá Mẹ́dọ̀ Dáre Melody ni, àti dírẹ́fà ni, àti gbogbo wa, gbogbo àwọn kọ́mpìnì tó tẹ̀lé ìyá wa àti kí la rí gbọ́. Ọlọ́ba ṣe dáadáa fún yín, Ọlọ́ba ṣe dáadáa fún yín, Ọlọ́ba ṣe dáadáa fún yín. Iléeṣẹ́ kí la rí gbọ́ má jẹ́ ó bàjẹ́. Iléeṣẹ́ platform gọ́tò platform, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Iléeṣẹ́ Alábí Pasuma, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Iléeṣẹ́ nìkọ̀ọ̀kan, iléeṣẹ́ Bígì, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Wala la ilaha illallah. Ká sọ pé amínà, ká sọ pé amínà. Wala bismillahir rahmanir rahim. Alladhina qala lahumun nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fasada imana wa qalu hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil. Fanqalabu bi ni'matin minallahi wa fadli lam yamsasuhum wataba'u ridwanallahi wallahu al-azim. Al-Fatiha. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
A ní onígègé àrà, the life wire of Yorùbá in diaspora, ẹyẹ méjì oúnjẹ àṣà, Alhaji wa Kabuki Ojúlárí. Okay. A tún ní pé a tiẹ̀ fẹ́ ṣe nǹkan nínú Yorùbá in diaspora, àwọn wo náà ń ṣètò lórí díndín ta ayé ń jẹun, ṣé oúnjẹ yín ní NAFDAC number ní irú báyìí fẹ́ wà, wọ́n ti wá ṣe investigation lórí oúnjẹ bíkì pé nǹkan tá a fẹ́ jẹ lálẹ́ yìí, ṣé confam ní, ṣé original ni? A ní èèyàn méjì tí ò ju brother wa Alhaji Abduljalil Decoded. Bákan náà, àwọn akápò ẹgbẹ́ wa, gbogbo ilé tá à ń ṣe, tá a bá jáde, tó bá wọlé, bó ṣe ń wọlé, bó ṣe ń lọ, àwọn tí wọ́n wà lọ́yẹ̀ tó kí tó bá ti fi check ilẹ̀ tí president bá ní àbáwò lóye fẹ́ jẹ́, tó bá sì sí check, wàhálà dé nìyẹn. Brother wa Engineer the Princess Doyin Prince àtàbà tí ní prince, ẹ jẹ́ máa understand, ẹ máa confusion lẹ̀. Ah ah, Prince Doyin Olúga, Prince Doyin Olúga. Ìdá igbákejì wọn, brother wa Alfa Sharafdeen, the two in one, àwọn náà kan ní PRO fún Yorùbá in diaspora and is the vice coordinator of OPU, the imam himself, our Alfa brother Adam. Bákan náà, a ní in our midst the chief whip of Yorùbá in diaspora, àwọn kan náà ní coordinator of OPU, Engineer Egin. Ní abẹ́ bẹ́ẹ̀, wọ́n ní behind the success of a man there must always be a woman. Tẹ́ bá rí àwọn executive tó bá ń dán, tó ń rìn, tó ń jáde, àwọn ìròmí wọn tó wà ní ẹ̀gbẹ́ wọn, a rí ìyá wa Yèyé Oge, Madam Afilaka. Bákan náà, Ìyálájé, Ìyálájé dà OBC, our elder Alhaji Tajudeen ọwọ́ à ń bẹ̀. Bákan náà, gbogbo nǹkan tí à ń ṣe, tẹ́ bá rí wa lórí afẹ́fẹ́, lórí Facebook ni, lórí Instagram ni, lórí Telegram ni, our the pen behind our demonstration, our one and only Madam Bọ́lá, ẹ bá àdìdé kẹfà ara wọn lé. So èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín òun náà, igbákejì akọ̀wé ẹgbẹ́, wọ́n máa pe orúkọ tèmi ní Ìṣọ̀lá. Ẹ ṣeun gan. Tí ń gbóhùn lórí afẹ́fẹ́ àti máa rí àwọn tí máa ń gbórúkọ kan, máa ẹni tó máa ń sọ̀rọ̀ lórí rédíò, wọ́n máa Ambrose, ṣé Ègúnlẹ́ni ni, ṣé Yíbò ni, ọmọ ìlú wo ni? Bọ̀tẹ́ bá tiẹ̀ rí wọn, ẹ̀yin náà máa ṣàlàyé bóyá Yíbò ni wọ́n, bóyá Yorùbá ni wọ́n, ẹ̀ ṣàlàyé fún wa ń bẹ̀. I want to honour my brother Ambrose Somide. Ẹ bá dìde kẹfara wọlé. Thank you very much, thank you. Bákan náà, a pè the representative of Olúbàdàn in our midst. Wọ́n ní ọba Àbàdàn, Abalógun Ìbàdàn, ọba ìlú kan ni. Balógun Ìbàdàn, ọba ìlú kan ni. So I will call on my father, our role model, the representative of our Kábíyèsí of Olúbàdàn, Alhaji Teslim Baba Olówó, the Bashorun Tirimisi. Lábẹ́ bẹ́ẹ̀, a máa pe brother wa náà, our excellency the checkmate. Ẹ bá dìde kẹfà wọn lé, Abdulkabir. So gbogbo àwa tí àwa bá wọn jáde náà, a tún gbọ́, mo rí pé ẹgbẹ́ kan náà bẹ́ẹ̀ náà táwa ti máa ń gbọ́ ìjọ́ tí mo ti rí brother, nǹkan ń lọ, nǹkan ń lọ. Brother Sunday Igboho, ẹ má bínú, ẹ bá wọlé, ẹ bá fara wọn lé, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bá wọlé. Àwọn kan náà fún wa ní ìṣọwọ́ tàkásùfé tá a fi ṣe, tá a fi mira wa, tá a milẹ̀ ń gbẹ̀, tá a ṣe gbogbo ẹ̀. À pé brother wa olóhùn yọ̀ọ́yìn náà, the Dare Melody, ẹ bá kílé. You welcome, thank you very. Ohun náà ò ní bàjẹ́. So a máa sáré pé brother wa ló ń bọ̀ yìí o, Sunday Igboho. Ṣé ẹ ti gbọ́? Tẹ bá ń gbọ́ akọni, akọni lẹ pé tẹ́ fi dẹ̀ lálẹ́ àgàràgà. Ẹ kú iṣẹ́, ẹ kú àdúró tì wá.
Àkọ́kọ́ ọpẹ́ mi fún Ọlọ́run Ọba lórí mọ̀mọ́ wa tí wọ́n ṣe Ìjókòó yìí ní pàtàkì fún wa lẹ́nìí ni màmá wa Madam Phyllis Rainbow, Ìyá Rainbow, tí gbogbo àmọ̀ sí Ìyá Rainbow láti ọjọ́ ti pẹ́. Kódà ẹlòmíì kan tó dáyé la ti ń gbọ́ Ìyá Rainbow, Ìyá Rainbow. Ẹlòmíì tún dàgbà tán, àtúmọ̀ wọn ní Ìyá Rainbow náà ni. Ọlọ́run tó wá ṣe wọ́n ní aṣíwájú dáadáa, tó ṣe wọ́n ní àwòkọ́ṣe rere nínú àwọn ọmọ tí a jẹ́ Yorùbá, òun ló fà á tí irú ìjókòó náà lálẹ́ yìí tó fi wá bí. A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Ìjókòó yìí kó mọ̀ ṣe lájìmọ̀ fún Ọlọ́run. A ti tọrọ síwájú Ọlọ́run mímọ̀ láti mọ ìyá yìí. Ìyá yìí kó tó di àsìkò yìí láti ń gbórúkọ wọn ní dáadáa. Àìní jẹ́ dáadáa mọ́ ọlọ́mọ fi ṣàdánwò fún wọn. Gbogbo apáta náà la fi orú ìyá yìí, à ń fi wọ́n tọrọ níwájú Ọlọ́run kọ́lọ́n jẹ́ kẹ́mi gbogbo wa náà ogun, torí bíi tí ayédélé ní tí èèyàn bá fi lò ó títí tó fi tó dé 70, wọn á ló gbìyànjú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìyá yìí, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ ṣe 110, ẹ ṣe 200 lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, dáadáa òsì ní bọ́lá yín. Lẹ́yìn náà, wọ́n ní tí okùn onígùn títí títí kó mọ̀ níbi tó ti wá. Ta ló fa sábà bí ìjókòó yìí tó fi jẹ́ ká mọ̀ pé ìyá gbogbo ala mọ̀ pé à ń wo fíìmù Ìyá Rainbow, Ìyá Rainbow? Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò rí wọn ní ojúkorojú báyìí gẹ́gẹ́ bí èmi yìí. Kódà mi ò yà fọ́tò pẹ̀lú Ìyá Rainbow rí àfìgbà tí wọ́n dé Dubai. Bẹ́ẹ̀ náà ni bàbá ò gbọ́dọ̀ bínú sọ́mọ, bàbá tó wá fẹ́ kí ọmọ ẹ̀ ó pọ̀. So ìdí nìyẹn tí inú mi dùn sí yín. Ọlọ́run ní dàrin wa rú o. Lẹ́yìn náà, mo tún dúpẹ́ fún ọ̀kan nínú wa, torí pé táwọn náà bá wá tí a bá ríbi dúró, tó yẹ pé láàrin títì la dúró, ó ṣe é káwọn ọlọ́pàá ìlú ìgẹ́ bí àṣà wọn, wọ́n ti fún wọn fáìnì báyìí tá à ní lè san. Ẹni tó fa sábà bí tí gbogbo àfitúnra èkó jọ ń bí, òun náà ni ọ̀kan nínú ọmọ Yorùbá in diaspora. Àtijọ́ bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí tipẹ́tipẹ́ ni. Òun náà ni Madam Biggie. Tí mi bá dárúkọ ẹ̀, wọ́n lè mọ̀ mọ̀, tí mi bá sọ pé Biggie, ẹyẹ tó ń fò lókè gan, ọmọ ẹ tó ń jẹ́ Biggie. Òun ni ó fa, òun ló fún wa ní ààyè àti àǹfààní láti kójọ ń bí lálẹ́ yìí, tó jẹ́ pé lára wa náà ni ara tí Ọlọ́run bá fún àwa Yorùbá nìyẹn. Wọ́n ní àyè mọ ìyá rẹ ni, ṣùgbọ́n eléyìí Ọlọ́run fi hàn wá pé ní òun ṣoore fún wa, bó ṣe ṣe fún wa nílé ló tún ṣe fún wa níbí báyìí náà. Madam Biggie, àtiwọ àti ọkọ àti ọmọ, Ọlọ́run ní báyìí jẹ́ o, Ọlọ́run dẹ̀ ní dabirú o. Iṣẹ́ ìṣe yín kò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run, iléeṣẹ́ náà kò ní jóná láéláé. Àwa tí a torí ẹ̀ jókòó yìí, Ọlọ́run ní san olóko tí ì ṣe tiwọn. A ó lọ bí òde, ó lọ bí ìkómọ, àbí ó lọ bí ìkójáde Mama Rainbow ní ò darí wálé, kò ní ṣe tiwa lágbára Ọlọ́run. Bí ìbá ṣe pé ní àlékún oore lọ́lọ́run bá fi ṣe fún ìyá wa Mama Rainbow. La ilaha illallah, la hawla wala quwwata illa billah. Mo tún fàsìkò náà dúpẹ́ fún bàbá wa Sunday Igboho, torí pé ní èmi tí mo ń gbọ́ Sunday Igboho ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n lòun ní kí n mọ̀ lójúkorojú bóyá òun náà rí mi rí. So Ọlọ́run wa ní kó rìn sásìkò tí kò rìn sásìkò tí wọ́n mú wa tán kó wa jọ, kò rìn sásìkò tí ọlọ́pàá ń kó wa, àsìkò tí à ń ṣe dáadáa ló wà. So Ọlọ́run jẹ́ kí èmi tiẹ̀ ní ogun mọ́ gbúrò ẹ̀ ní dáadáa, àìní dáa mọ́ Ọlọ́run fi ṣàdánwò fún o. Mo dúpẹ́ fún gbogbo ilé o. Yorùbá in diaspora, ìṣọ̀kan. Ọmọ ìyá mi Kabiru náà tí ó wà láàrin wa náà, adúpẹ́ fún náà, checkmate. Ọlọ́run bá dúpẹ́ fún yín, Ọlọ́run á gba àdúrà gbogbo wa o.
Wọ́n ní ká fún ààrẹ wa ní ààyè pé títí dọ̀la wọ́n á máa sọ náà ni ìyín tó yẹun ló yẹun, èpo okun ọrùn kò yẹ díẹ̀, ẹ̀rí pọ́n tó wọ́n ká wọ́n ṣo. So àdúpẹ́ ẹ ibi tá ibi tí ẹni tó fà á lọ́wọ́ ni òmò tó ń kàn lọ́rọ̀ rẹ̀. So àdúpẹ́ fọlọ́run lórí yẹn. So a ní gbára wa ní àsìkò lábẹ́ kíkà tó máa lọ síbi tó kàn. A kàn ní ìbéèrè méjì, ẹni tó bá lè dáhùn ẹ̀ yàtọ̀ sáwọn tó tẹ̀lé màmá wa, ẹni tó bá tẹ̀lé wọn wá náà máa sọ fún wa. Afẹ́ni tó lè sọ fún wa yíyà wo ni màmá ṣe first film wọn tó kọ́kọ́ ṣe, àti kí dẹ̀ ní title film náà. Kò lè lè kí ló dé ẹ ọ̀ṣẹ̀ ọ̀ṣẹ̀ mọ́ máa gọ́gùn. Ẹ má sọ fún wọn o, ẹ má sọ fún wọn mọ́. Ah. Mo ní pé fíìmù wo ni màmá kọ́kọ́ ṣe? Ẹ ti mọ̀, wọ́n ti sọ fún yín, wọ́n ti sọ fún yín. Ah, Adelove, ah ah, Adelove, báwo? Ah ah, Ẹ ok, a máa fún ẹ, ah, irọ́, a máa fún bẹ́ẹ̀, àyè máa padà wá sórí ibẹ̀ bọ̀ kí a tó lọ. Ẹ bá nà.
Orúkọ group lòṣùmàrè. Ẹ mọ̀ pé orúkọ group lòṣùmàrè. Òṣùmàrè means rainbow. Eré tí mo kọ́kọ́ ṣe 1965, Rabiatu dance drama. Òun náà ṣe máa ń pè mí ní Rabiatu.
So màmá ti wọ́n ní 1965 òun ní nǹkan táwọn kọ́kọ́ ṣe pé Rabiatu driver tansi Rabiatu dancing, Rabiatu dance drama òun ni ẹ. So ẹ wá rántí, ẹ má bínú. So ní eléyìí.
You says on the track.
It's a new day.
Nàìjíríà mo ti wá, I dey like gbogbo oúnjẹ tó ń ṣe, gbogbo ẹbí ti Nàìjíríà ni. I dey appreciate effort.
Full of blessings.
Jebigi is the best in Dubai.
Mi lónìí o,
Gbogbo ẹ̀yin ti Naija àtẹ̀yin West Indies, tẹ́ bá wá sọ́dọ̀ Biggie, ẹ wá jẹun bẹ́ẹ̀. This is one of best restaurants in Dubai.
Bringing me back to life.
Kó wá sí Biggie Restaurant, oúnjẹ wọn gbayì, ó dẹ̀ ta lẹ́nu.
Jíjí mo jí mo jí sí rẹ̀.
Bá ti mọ̀ pé òun fẹ́ wá Nàìjíríà, ó fẹ́ wá Dubai wá ṣe fàájì, Biggie is the best in Dubai. Èmi confirm ẹ̀ ni mo dẹ̀ rí bẹ́ẹ̀ o.
Jíjí mo jí mo jí sí rẹ̀ lónìí kẹ́.
Bí olóúnjẹ táyé ti mọ̀ ní wọ́n ọ̀la àjẹkọ́ tó máa mọ̀ ọ́ mọ̀ ọ́ mọ̀ ọ́ mọ̀, because last tàwa sí Dubai ní January this year náà, ibi náà láti jẹun, so oúnjẹ wọn dẹ̀ wà okay gan-an.
Àwọn kan dẹ̀ jí o, inú ẹbí máa ná jí sí o. Àwọn kan dẹ̀ sùn o, a ò rí wọn jí mọ́. Àwọn kan dẹ̀ jí o.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.